Ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi pápátá ní tilé toko, mo kí yín o. Ọ̀dẹ̀ ọdún bí ẹkújọ́ 2, ẹkújọ́ 3. Tá bá ti rí ara wa tó bá ti tójọ́ 3, a máa kí wa pé àkújọ́ 2, àkújọ́ 3 o. A kú àlàjá ọdún o, ẹ̀mí á ṣọ̀pọ̀ ẹ̀, a kú ọdún tuntun, ẹ̀mí á ṣọ̀pọ̀ ẹ̀. Ọdún 2026, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa, ọdún òmìnira ló máa jẹ́ fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Òtù Ifẹ̀, Òtù Àjíire, gbogbo wa pátá tá à ń wá lọ síwájú ilẹ̀ Yorùbá, ilẹ̀ Òtù Ifẹ̀, Òtù Àjíire, gbogbo wa pátá, ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Mi ì fẹ́ kí fídíò yìí pẹ́ rárá àtọ̀, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀, torí iṣẹ́ rí pé ó ti pẹ́ mo ti sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Mi ì sábà sọ̀rọ̀ tí ò bá rí pé nǹkan bá ṣẹlẹ̀ báyẹn. Yẹ mọ̀, mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí, torí èmi ò kí ń sábà wá sórí íńtánẹ́ẹ̀tì náà, mi ì sábà wá sórí íńtánẹ́ẹ̀tì. Ẹgbẹ́ mi kàn máa ń ṣe simple life, simple thing ní simple video, simple camera, simple recording ni máa kàn ṣe, because message yẹn gangan ni mo fẹ́ pass àwọn èèyàn. Màá sọ̀rọ̀ lálẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Òtù Ifẹ̀, ọmọ Òtù Àjíire, àwọn ìran tó lọ́lá jù ní gbogbo àgbáyé, àwọn ìran tó tóbi jù, àwọn ìran tọ́lọ́run kẹ́ jù ní gbogbo àgbáyé, tó jẹ́ pé àwọn fúnra wọn ló kàn fìyà jẹra wọn, Ọlọ́run fìyà jẹ wọ́n. Bẹ̀tọ̀ náà á gbà wá lóko ẹrú, a máa gbára wa. So mo fẹ́ sọ̀rọ̀ bí ọmọ Yorùbá pọ́nbélé, bí ọmọ Òtù Ifẹ̀ pọ́nbélé, bí ọmọ Odùduwà pọ́nbélé. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò sí bá ṣe lè ṣe, èmi nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá gan ju gbogbo anything lọ. Mo nífẹ̀ẹ́ Yorùbá gan lọ, mo nífẹ̀ẹ́ ilẹ̀ Òtù Ifẹ̀ gan ni. O ò lè sọ̀rọ̀ Yorùbá láì dá létí mi kínú mi dùn. Bẹ́ẹ̀ ni. Torí èmi bí mo ṣe wà yìí, nídìílé bàbá Yorùbá, nídìílé ìyá Yorùbá, kì í ṣe pé half Fúlàní, half Yorùbá, half Ìbàrìbá, half Yorùbá, half bóyá Bọ̀gú, half Yorùbá. No, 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 no. Bàbá tó bí mi lọ́mọ, Àkúrẹ́ olóyè mẹ́kùn ni, amúdàsílẹ̀ mógún ẹnu pa ni. Wọ́n tún máa ń sọ pé amúdàsílẹ̀ mógún ẹnu gbá ni. Èyí tó bá fẹ́nu méjì ni. Èyí tó bá béèrè fún wèrè, wọ́n á fi wèrè wo wèrè ẹ. Tó bá béèrè fún àlàáfíà, wàá rí. So Àkúrẹ́ olóyè mẹ́kùn, amúdàsílẹ̀ mógún ẹnu pa ni. A tún máa tún sọ pé amúdàsílẹ̀ mógún ẹnu gbá ni. Èyí tó bá yànnú méjì ni. So nídìílé bàbá, Àkúrẹ́ ni mí, Yorùbá ni mí. Àìdẹ̀ nílé bàbá ká má ní ti yeye. Nídìílé ìyá mi, Abẹ́òkúta nìyá mi, Ẹ̀gbá Mọlíṣàbí. Bẹ́ẹ̀ ni, ara ké má jọ ajógbẹrú mọ̀júgbẹ̀kọ́, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. Wọ́n ṣe máa ń kì wá nìyẹn. Ṣé wàá rí pé Yorùbá pọ́nbélé ni mí lọ́tùn lósì. So kò sí màá ṣe máa wùwà ọmọ àlè. Kò sí màá ṣe máa wùwà ọmọ àlè bó máa ní máa tí mo ti rí. Torí ọmọ Yorùbá pọ́nbélé lèmi. So mo fẹ́ sọ̀rọ̀ lálẹ́ yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pọ́nbélé tó dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀? Mo ti ń sọ láti 2017, a ti ń pariwo. Àti pé nǹkan tí Buhari dá sílẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà generally, nǹkan tí Buhari dá sílẹ̀, ó kan tó correct ẹ̀, á ṣe díẹ̀. Torí Buhari ba ayé jẹ́, ó ba ọ̀run jẹ́, ó ba everywhere jẹ́. Àwọn Fúlàní tá à ń kojú lónìí, Buhari ni, iṣẹ́ ọwọ́ Buhari ni. Àwọn Fúlàní terrorist yìí, iṣẹ́ ọwọ́ Buhari, El-Rufai, Sultan of Sokoto, Emir of Ìlọrin, àwọn bẹ́ẹ̀ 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 lọ. Òun ní nísìn, òun là ń kojú tó lóko ò lè lóko, tó lódò ò lè lódò. Ìyẹn là ń sọ lọ́wọ́. Bí báwo la ṣe máa yanjú ẹ̀, ogun Fúlàní, kómi má bàa tún tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Bẹ́ẹ̀ tí ìtìjú ńlá ló wá jẹ́ pé bá ti ń jẹ́ èkuru kó tán láwo, bẹ́ẹ̀ làwọn kan tún gbọ́n wọn sí. Ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Yorùbá lèmi o, èmi ò mọ tẹlòmí, Yorùbá pọ́nbélé lèmi. Ẹ jọ̀ọ́, arákùnrin tó ń pè ní Almoruf, ó dà pé Amẹ́ríkà ló wà. Máa yẹn, ẹ bá kìlọ̀ fún. Mo ti ṣe fídíò kan ní gẹ́rẹ́ tí bàbá wa Ọ̀wọ́adé tán gorí àpèrè. Ìgbà tó ń announce pé bàbá wa Ọ̀wọ́adé Abímbọ́lá Akeem, Ẹlẹ́wù Ẹ̀tù. Bẹ́ẹ̀ ni, agogo ìjà, àwọn ìran agogo ìjà ni, Agẹṣinkólé. Ah, Gẹ́rẹ́ tí bàbá yẹn gorí oyè, gẹ́rẹ́ tí bàbá Aláàfin Ọ̀wọ́adé yìí tó gorí oyè, gẹ́rẹ́ tó gorí oyè ní gbogbo dàrúdàpọ̀ nílẹ̀ Yorùbá ló tún wá peléke sí i. Ìtìjú ló jẹ́, ìtìjú. Mo dẹ̀ ṣe fídíò ńgbà yẹn, mo tún kọrin kan ńgbà yẹn. Mo ṣe fídíò, àìmọye fídíò, bíi fídíò mẹ́rin mẹ́ta tí mo ṣe léra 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 ńgbà yẹn. I think May 11th or so. Mo ti gba, mo ṣáà ṣe fídíò léra léra ní gẹ́rẹ́ tí bàbá wa Ọ̀wọ́adé tán gorí àpèrè. Mo ní Yorùbá, ẹ jẹ́ á ṣera lọ́kan, torí nígbà tí bàbá wa Ọ̀wọ́adé tán gorí àpèrè, inú wa dùn, inú wa dùn. Mo ní Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan o. Mo tiẹ̀ ṣe bí àwàdà tí mo fi dá wákà kan gbà yẹn tí mo ní ẹni bá létí kó gbọ́ o, ẹ̀dá tó létí kó gbà, ẹni bá létí kó gbọ́ o, kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Òṣùṣù ọwọ̀ ní ṣe kí sàfẹ́ ṣinṣin, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Àgbájọwọ́ la fi ń sọ. Mo ṣàkọ́ báyẹn tí mo ní ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ, tí mo ní ká ṣera lọ́kan, tí mo wá ní pé torí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Ọ̀wọ́adé ńgbà tó ń fi fún, kí wọ́n ti ń pè, tó ń fún bàbá wa Onírìṣà, bàbá wa Ọ̀jájá, Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, tó ń fún wọn ní 48 hours ultimatum, bí wọ́n fi ẹnìkan jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá tó fẹ́ di awuyewuye ńgbà yẹn. Mo bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n, mo bẹ̀ bàbá wa Ọ̀wọ́adé, mo dẹ̀ bẹ̀ àwọn tó súnmọ́ wọn, mo dẹ̀ tún gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí ọmọ kékeré tèmi. Mo jẹ́ kó yé bàbá wípé bàbá, ipò yìí tẹ, ipò Aláàfin tẹ wà yìí, ẹ̀yin nìkan kọ́ lẹ du o, ẹ̀yin nìkan kọ́ lẹ du ipò yẹn o, kó tó já mọ́ yín lọ́wọ́. Èèyàn méjì ní jọ ní du oyè, ẹnìkan á joyè, ẹnìkan á jẹ gbèsè, kò sẹ́ni tí ò jẹ gbèsè, ẹnìkan á joyè, ẹnìkan á jẹba, ẹ já sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Mo á ní kán dẹ̀ rántí pé àwọn tí oyè yẹn tí kò já mọ́ lọ́wọ́, wọn ò ní dúró lásán. Àwọn ìmíì nínú wọn ò ní dúró lásán. Wọ́n á máa ṣe bí àṣàsí, bí àṣàsí, àṣàsí ṣiṣẹ́ ṣe kọ́ lè tètè gbé wọn kúrò ńbẹ̀. Ó ti ṣẹlẹ̀ rí, àìmọye ọba, ó ti ṣẹlẹ̀ sáwọn ọba bẹ́ẹ̀ rí, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà káàkiri tá a ti gbọ́. So mo dẹ̀ ní kí bàbá Ọ̀wọ́adé kan fura, kán má yẹ kán tì wọ́n ní tìkùtì. Mo bẹ̀ bàbá yìí, mo ṣe fídíò, mo gbójú mi jáde. Ọ̀gá nìyá múdàná, ọkùnrin tí ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ń ṣe, èèyàn mélòó ló lè gbójú ẹ̀ jáde? I put everything on stake. Mo dẹ̀ jáde. Mo sọ fún, mo sọ, mo ń bẹ, mo ṣe fídíò yẹn, mo ní kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí bàbá wa Ọ̀wọ́adé kán fura, kán fura, kán máa, kán wò ṣe, kán fọgbọ́n ṣe, pé kán jọ̀ọ́. Lẹ́yìn ìgbà yẹn mo tún ní Ọlọ́run ló ń la ilẹ̀ Yorùbá kọjá, pé a máa gba Yorùbá nation. Mo ní Ọlọ́run ló ń la ilẹ̀ Òtù Ifẹ̀ kọjá, ṣùgbọ́n ká bẹ àwọn Yorùbá Ọ̀yọ́, ká bẹ àwọn Yorùbá Ọ̀yọ́. Tá bá dẹ̀ máa bẹ Yorùbá Ọ̀yọ́, àwọn Mùsùlùmí Ọ̀yọ́, àwọn ní ká bẹ̀. Pé àwọn Mùsùlùmí Ọ̀yọ́, àwọn ní ká bẹ̀. Láti ìgbà yẹn tí mo ti ń sọ, ta ló gbọ́? Because nobody, irú àwa báyìí, they see us as nobody. They see us as nobody. Nǹkan tí ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń dákẹ́. Well, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà. Wọ́n ní nǹkan tẹ́nìkan bá rí tó bá jókòó, tẹ́nìkan bá rí tó bá gun Cocoa House, kó gun òkè Kilimanjaro tàbí the highest mountain in the world, Mountain Everest, Himalaya, kó gùn, kò ní rí ní tí ẹnìkan tó jókòó yẹn, ní tó rí, ẹni tó gun orí òkè yẹn kò ní rí. Ọlọ́run fún wa ní nǹkan ju ara wa lọ. Mo ti nǹkan Ọlọ́run fún, ó fún àwọn kan ní nǹkan ju nǹkan lọ, ó fún wọn lẹ́bùn, ó fún àwọn kan lẹ́bùn kan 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 táwọn kan ò ní irú ẹ̀. A ti ń sọ tipẹ́, even láti 2017, bí Nàìjíríà ṣe jẹ́ báyìí, gbogbo àwọn tó wà ń di terrorist yìí, terrorist, àwọn bandits, àwọn tó ń sponsor àwọn terrorist, àwọn tó kó wọn wá, a ti ń sọ kó tó di pé àṣírí ẹ̀ṣọ́ á máa tú. Ọlọ́run ti fi hàn wá. Gẹ́gẹ́ bá ṣe jẹ́ bí ẹlẹ́ṣẹ̀ yìí, Ọlọ́run ti fi hàn wá. A ti ń sọ tipẹ́tipẹ́. Ìgbà yẹn mo bẹ̀ bàbá wa Ọ̀wọ́adé àtàwọn Ọ̀yọ́, Ẹ jọ, Yorùbá Ọ̀yọ́, tá bá dẹ̀ máa bẹ Yorùbá Ọ̀yọ́, ẹ̀yin Mùsùlùmí Ọ̀yọ́ ní ká bẹ̀. Mùsùlùmí Ọ̀yọ́, Mùsùlùmí Ọ̀yọ́, Mùsùlùmí Ọ̀yọ́, ẹ jọ. Tá bá ń ka Mùsùlùmí Ọ̀yọ́, bóyá àwọn Mùsùlùmí Ìwó, nǹkan kan, Ìlọrin bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹn, ká bẹ̀ wọ́n kán jọ, kán jọ, ẹ kán má da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ẹ mo sọ ń gbà yẹn títí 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 tí ó dà pé nobody was talking. Ẹ wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ẹ kótó ẹni tó dẹ̀ dá kínní sílẹ̀, ẹni tó dá ọgbọ́n yánpọnyánrin sílẹ̀, òun ni ọmọkùnrin tó ń pè ní Almoruf yẹn. In fact, ah, ibi tá a bá ti rò pa máa rí ọgbọ́n, tá a bá bá gọ̀ ńbẹ̀, ó máa ń dùn yàn. Mo dẹ̀ sọ ńgbà yẹn, mo ní kí olóyè Sunday Igboho kán yẹra fún Almoruf. Mo ní kán ṣọ́ra pé ó máa bà Yorùbá nation jẹ́. Ṣé kò bàjẹ́? Ẹ wò lórí ọ̀rọ̀ ládé ládé ládé, ẹ wò nǹkan táwọn ará Ọ̀yọ́ sọ. Wọ́n láwọn ò ṣe Yorùbá nation mọ́ torí pé olóyè Sunday Igboho kiri ẹ̀ ní ààfin Ọ̀nìrìṣà, pé òun náà ń pè ní ọmọ ládé ládé ládé, Aláàfin òládé, adé aládìkún la gbà fáláàfin. Ó tọ́ ni náà, ọ̀já ló ládé, ọ̀já ló ládé. Àwọn aládìkún kìíní, àwọn ló ládé. Ẹ gbogbo story yẹn ti wà, gbogbo history yẹn ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Kò sẹ́ni tó tu, kò sẹ́ni tó gbọ́ pẹ̀tà. Àwọn Ọ̀yọ́ náà ló tútù náà, àwọn Almoruf ló jẹ́ káwọn èèyàn máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ yìí. Àwọn Almoruf ló jẹ́ kó máa tú. Ẹ́ Almoruf ló jẹ́ kó máa tú gbogbo ọ̀rọ̀ yìí báyìí bó ṣe rí. Almoruf ni, Almoruf ló kọ́ jáde ńgbà yẹn. Ṣẹ́rí, oh my God, ṣẹ́rí, mo ti ní màá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá, mi fẹ́ sọ̀rọ̀ bóyá kó tọmọ́ ẹ̀sìn àbẹ́sìn bẹ́ẹ̀. Kò sí bá ṣe máa pé orí kinní kan tá à ní pé orí ìkòkò tá a fi ṣe kò sí ni tó tá bá fa gbùrùgbùrù àfagbó. Ṣẹ́rí, ẹ̀sìn Mùsùlùmí, àwọn alákatakítí yẹn, wọ́n ti bà ẹ̀sìn Mùsùlùmí jẹ́, wọ́n ti bà Islam jẹ́ gan-an, tó yẹ pé àwọn èèyàn wá rí báyìí pé tí ò bá sí Islam ní orílẹ̀-èdè àgbáyé yìí, ayé ìbá ti dá, ìbá ti tẹ̀síwájú ju báyìí lọ. Ọlọ́run bá ń gbọ́, tí ò bá sí Islam, ayé ìbá rójú, ìbá ráyè ju gbogbo bá ṣe ń wà yìí. Kò ní sí pé wọ́n ń pààyàn lọ́tún, pààyàn lósì báyìí. Ọlọ́run bá ń gbọ́, àwọn èèyàn ń sọ, wọ́n rí, wọ́n ń sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn, wọ́n ti jẹ́ káwọn èèyàn máa rí bẹ́ẹ̀. Tẹ́ bá wo gbogbo àwọn tó ń dá wàhálà ilẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Òtù Ifẹ̀, àwọn Mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀. Ustaz Jamiu Adégúnwà, òun náà ló jáde tó ní ẹrú ni Ọ̀nìrìṣà. Àáfàá kan náà ló tún jáde tó tún ní pé Ọ̀ọ̀ni ni, Ọ̀ọ̀nì ni wọ́n ń pe Ọ̀nìrìṣà, pé kì í ṣe Ọ̀ọ̀ni, pé Ọ̀ọ̀nì ni crocodile, òun ni Ọ̀nìrìṣà. Àáfàá kan náà ni. Ẹ Almoruf tó wà ní Canada, tó ti travel out, tá rò pé ó yẹ kó ní làákàyè, òun náà ló tún jáde lọ́jọ́ sí tó ń sọ wípé Ọ̀nìrìṣà, bàbá, ẹ lọ jókòó, wọ́n ní ilẹ̀ ń dá sọ̀rọ̀ Aláàfin, ilẹ̀ fẹ́ kàn fi Aláàfin jẹ. Bàbá Ọ̀nìrìṣà, mo sorry o, mo ṣèbà fúnra adé, ẹjọ́, mo sorry o, ẹjọ́, bàbá Ọ̀nìrìṣà, bàbá, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, torí abọ́ rẹ̀ níyìn o, ẹ ìṣọba o, abọ́ rẹ̀ níyìn o, adélé ní o. Story history dáadáa ẹ l'Almoruf ń pàǹgbà yẹn. Láti gbà yẹn ní kíní ẹ̀ tuntun wá escalate. Ó wá dùn mí pé Ààrẹ Laji Abbas, èmi personally mo send message, WhatsApp message sí Ààrẹ Laji Abbas pé kán jọ, kán caution Ààrẹ Almoruf, pé káwọn náà kán stop malicious history, kán má tiẹ̀ sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ báyìí ná, torí ilẹ̀ Yorùbá ń gbóná, àwọn Fúlàní wọlé wa, wọ́n wọlé wa, wọ́n wọlé. Láti last year ni mo ti ń bẹ Ààrẹ Laji Abbas, wọn ò gbọ́, wọn ká gidi borí gbogbo wọn. I'm sorry to use that word. Ààrẹ Laji Abbas sọ pé èmi wà lára àwọn tó promote ẹ̀, tí mo share program ẹ̀, especially nígbà tí ó ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá tó ìgbà tó ti ń jẹ́ Mr Teacher, máa share program ẹ̀ lórí Facebook mi. Ẹ́ ìgbà tó wá dìgbà Tani Olohun, bó ṣe handle ẹ̀ ńgbà yẹn, though with some little bit of hypocrisy tó fi ń favour Islam, well, we still understand, because kò sí ẹni tó máa fún wèrè tó máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀. Olúkàkú ló máa defend ẹ̀sìn ẹ̀. So I said even in one of my videos, I said I still give Ààrẹ Laji Abbas 85% to 90%, pé tọmọ bá dẹ̀ ti gba 90%, ó ti pass. Mo sọ lórí fídíò tá a fi ń sọ fún Ààrẹ Laji Abbas nígbà yẹn. Bẹ́ẹ̀ bírí lókọ̀ yìí, Ààrẹ Laji Abbas wọ́n bẹ̀rẹ̀ sí sọ ìtàn malicious histories. I don't know his motive, I don't know kí ló dẹ̀ dùn mí gan, torí iṣẹ́ biribiri tí bàbá yẹn ti ṣe sílẹ̀, wọ́n fẹ́ fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Ọlọ́run ní jẹ́ ká dàbí ẹyẹ ẹ̀gà tó fẹ́ ẹnu ara ẹ̀ kọ́lé, tó tún fẹ́ ẹnu ara ẹ̀ tú. Kódà oníbodè ilẹ̀ Yorùbá la pè yín, Ẹ́ ta dẹ̀ ti gbà yín bẹ́ẹ̀, bó ti ẹ̀ pé àrígbà kan jáwé oyè lẹ́yìn lórí. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá agbẹ́dẹ́gbà bẹ́ẹ̀. Adẹ̀níkẹ́ caution Almoruf káyìn náà má tún máa pa ìtàn bàbá ò gbọ́. Ẹ wá rí báyìí nísìnyí, ẹ wá wo àwọn ìtàn tó ń jáde nísìnyí nípa Ọ̀yọ́. Ẹ̀yin lẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ọ̀yọ́ kọ́ ló pé Ìbàdàn ló fi Ọ̀yọ́ síbẹ̀ àtògbómọ̀ṣọ́, pé Àtìbà agbésùmọ̀mí ni. Ẹ̀yin lẹ jẹ́ káwọn èèyàn tó lọ máa wá fídíò bàbá wa Aláàfin àná tán gbéṣẹ̀, bàbá wa Lámídì Adéyẹmí Àtàndá. Gbogbo ìtàn tó ń pa, gbogbo ìgbésẹ̀ wọn, bọ́n ṣe yọ bàbá Aládọjà lórí ọ̀rọ̀ ọba, Council of Ọba chairmanship rotation. Tẹ́pẹ́ àwọn náà ló dẹ̀ bẹ̀rẹ̀ láyé ìgbà bàbá wa Lámídì náà Aláàfin, àwọn ló bẹ̀rẹ̀ kíní yẹn o, àwọn ló bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yẹn o against Onírìṣà, bàbá wa Onírìṣà tó gbèsè Ọ̀ní Olúbùṣe, Okùn Adé, Síjú Adé, ṣé Síjú Adé ni? Yeah, Olúbùṣe, yeah, bàbá wa Olúbùṣe, bàbá Lámídì, Aláàfin àná, àwọn ló bẹ̀rẹ̀ gbogbo ọ̀tẹ̀ yìí o, àwọn ló bẹ̀rẹ̀ o, àwọn ló bẹ̀rẹ̀ o. Ẹ wá òbí tó já sí nísìn. Àwọn ló jẹ́ kí ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ̀ ń pàtàn, ẹ̀yin lẹ jẹ́ kán máa tú jáde, kán máa tú gbogbo ẹ̀ jáde. A dẹ̀ sọ fún Almoruf náà, a sọ fún Almoruf ńgbà yẹn, kò gbọ́. Bá ti ń gé lọ́wọ́ ló ń bòrùka, bá ti ń jẹ kúrúkú tán láwo ló tún gbọ́nwọ́ ẹ̀ sí. Ẹ wá òbí tó dé nísìn, ṣe bá wí tó ẹ amúkáwí. Ẹ wò ṣe rí Almoruf, ẹ bá mo ti sọ fún, mo sọ pé mo ti ṣe fídíò ńgbà yẹn náà, mo ní ṣé kò sẹ́ni tó lè bá Almoruf sọ̀rọ̀ pé kó tiẹ̀ shut up, kó tiẹ̀ shut up, kó panu mọ́ ní ìsìn báyìí, kó panu mọ́, kó shut up náà. Mo sọ, ṣé mo sọ Almoruf á tún jáde, á tún apologize, á tún jáde, á tún ṣe yamayama, á tún jáde, á tún apologize. Ẹ wò báwọn ọmọ kéékèèké ṣe ń tẹ̀sí lójú. Àmúkáwí ó wá ń blame Tani Olohun, ó wá ní pé ẹ àkọ́bí òun ẹ kì í ṣẹgbẹ́ Tani Olohun, àbí òun àti Tani Olohun lẹ́gbẹ́. Ǹjẹ́ ó dá? Ṣé o ti pé 60 ní Almoruf? A mọ̀ pé ìwọ ni Mr Metusela, Almoruf, Mr Metusela. Ẹ fi gbogbo irùngbọ̀n, ẹ fi gbogbo ẹ̀kẹ́ ṣe irùngbọ̀n bíi ìrùkẹ̀rẹ̀ àgbàdo tuntun. Ẹ bó náà ní wí, bó náà ní sọ̀rọ̀, wọ́n á ṣàtọwọ́bọ̀ ẹ ní lọ́fun ni. Ẹ tálùmọ̀rú bẹ́ẹ̀ sọ kọ́tọ̀kọ́tọ̀ wa, gbogbo àwọn ọmọdé, òun bú Ọ̀nìrìṣà, òun bú àwọn àgbààgbà, òun bú bàbá Fáyẹmí Ẹlẹ́bùrú Ìbọn. Ó ní ó dá pé kò fẹ́ sọ̀rọ̀ àlùfàṣà sí bàbá ni, ṣé ó yẹ kọ́rọ̀ kí ni? Ó tún bú bàbá Aládọjà, ó ti bú wọn náà, ó ti bú Ládọjà. Almoruf ò lè jù mí, ó ti bú wọn náà. Tálùmọ̀rúf bá máa jù mí, kò lè gba bí wọ́n yà lọ́ọ̀ mi. Mo mọ ẹgbẹ́ mi, mo mọ ẹni tí mo tó. Ọlọ́run fún mi ní ẹ̀bùn ọmọ kékeré. Mo mọ ọjọ́ orí mi. Ọmọ tó jáde secondary school láti 1987, sọmọ kékeré ni. Mo mọ àwọn ẹgbẹ́ mi tó yẹ pé ìmí ni wọ́n ti ń tẹ ọ̀pá. Mo mọ àwọn ẹgbẹ́ mi tó yẹ pé ìmí ti darúgbó jù mí lọ. Èmi dẹ̀ ṣe ń gbá bọ́ọ̀ bí mo ṣe wà yìí. Mo ṣe ń gbá bọ́ọ̀, mo ṣe ń ṣe exercise, mo ṣe ń ṣe morning press up mi láràárọ̀. Ẹ́ bó tiẹ̀ pé mi tiẹ̀ fi máa fi gbà kan ṣé bí gbogbo tàtijọ́ mọ́ bẹ́ẹ̀, mo sì lè ta bíọ́bíọ́ díẹ̀ náà. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni, àánú ni mo rí gbà. Kí n wá jáde síta, kí wọ́n máa parọ́, kí n máa declare age mi pé ẹ̀mí ni kíní kan mo gbójú gbó lọ. Almoruf, ṣé o ti pé 60 ní tó fi ń sọ̀rọ̀ sí Tani Olohun pé àkọ́bí ẹ àti Tani Olohun lẹ́gbẹ́? Ṣé wọ́n ló bí Tani Olohun? Kágbà pé òkè àkọ́bí ẹ, ṣé kágbà pé o lè bí Tani Olohun lọ́mọ, ojú Tani Olohun lọ, Mr Metusela Almoruf, ṣé wàá da kọ́mọ 40 years kó tún lọ́pọlọ ju ọmọ 60 years? At least tó wáyé pé ojú Tani Olohun lọ pé àkọ́bí ẹ máa tó Tani Olohun, ó yẹ kó ti wọ 60 báyìí, bóyá kó ti máa wà ní 62 or 63. Ẹ Ọlọ́run ti kẹ́ ẹ, Ọlọ́run ti ṣàánú ẹ, ó ti gbé ẹ lọ sílùú òyìnbó, ó ti kúrò, ó ti yọ ẹ kúrò nínú ìṣòro Nàìjíríà. Farabalẹ̀, má yẹ kó máa competition against ẹ ní kíní pé this guy is a terrorist in disguise living in America. Tó máa competition pẹ̀lẹ́. Sórí ilé ayé yìí bí ìlú gángan ni o, ibi tó bá kọjú sí ẹ lórí o, èyí tí ò kọjú sí ẹ ò lè rí láéláé. Bẹ́ẹ̀ ni, èyí tó mọ̀ ló mọ̀, èyí tó mọ̀ ò mọ̀. Ọlọ́run kì í fi nǹkan hàn ẹnìkan tán. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ṣé ó ká wá sọ pé Tani Olohun ó tún lọ́gbọ́n ju ìwọ Almoruf lọ nísìnyí? Tí mi ìfẹ́ dá sọ̀rọ̀ yìí látìgbà tó ti kíní ẹ̀ tó ti bẹ̀rẹ̀, mo ti sọ ẹ̀ tún máa sọ, mo ti ṣe fídíò tí máa ṣe, mo ti stop.
Bóyá bíi 3 months or 4 months ago mo ti ṣe fídíò last. Even gan lórí TikTok, àwọn èèyàn máa ń rí notification lórí TikTok, lórí gbogbo ẹ̀. Mo ti sọ, mo ti dákẹ́. Gbogbo fídíò tí mo ṣe náà tá a fi wọ́n Almoruf, Almoruf jáde síta, ó náà máa block YouTube wa. Ó dẹ̀ block YouTube wa lóòótọ́. Mo lọ ṣe investigation, wọ́n ti blockade notification, YouTube notification lọ́lúwẹ̀. So àwọn èèyàn lè rí tí n bá ti ṣe program, wọn ò lè rí. Iṣẹ́ ọwọ́ Almoruf nìyẹn. Èmi ò tiẹ̀ ní ọ̀rọ̀ bá ẹ sọ. Almoruf, ṣe bí YouTube mi ló block, èmi náà ti fẹjọ́ ẹ̀sùn àwọn tó la àwọn Elédùmarè, authority tó ga jù, pé kókò rọra máa bá mi yọ àpọ́nlé ara ẹ kúrò díẹ̀ díẹ̀ díẹ̀. Ò mọ nǹkan kan, àánú ẹ̀ ń ṣe mí. Èmi ò ní já, mi ò jáwé, mi ì jẹ́gbò. Mo mọ nǹkan tọ́lọ́run fún mi. Mo máa ń sọ gbogbo ìgbà bí mo ṣe jẹ́ lẹ́ṣẹ̀ tó yìí. Mo mọ nǹkan tọ́lọ́run fún mi. Mi ì ṣọmọdé mọ̀nà. Mo mọ nǹkan tọ́lọ́run fún mi. Tèmi ni pé má jàjà ibi, má jàjà ibi, ó tán. Mo mọ nǹkan tọ́lọ́run fún mi. Mo ti fi ẹjọ́ Almoruf, mo ti fi sun highest authority níbikíbi ní gbogbo ayé àti ọ̀run. Mo ti fi ẹjọ́ Almoruf sùn pé fún ọdún 2, within the span of 2 years, mo fẹ́ kọ́lọ́run máa bá mi fa aṣọ iyì ara Almoruf ya wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Aṣọ àpọ́nlé tó wà lára Almoruf, Ọlọ́run máa bá mi fà ya. Mo mọ̀ pé ìwọ náà lè lọ gbẹ́sẹ̀ o, o lè lọ gbégbèsè. Àtẹ̀yìn mùsùlùmí alákatakítí yòókù, ẹ lè lọ gbégbèsè pápátá kẹpa olúwẹ̀. Tọ́lọ́run bá fún yín ṣe wẹ́, tọ́lọ́run bá dẹ̀ ní pé kò ṣeé ṣe dédé bẹ̀tà wá sọ tiwa torí ìfẹ́ ta ní sílẹ̀. Àfi tó bá yẹ pé àbòsí là ń ṣe àbí tó pé òótọ́ ni. A ní ká ṣe ra wa lọ́kan kífẹ́ wà. Almoruf ń da omi àlàáfíà ilẹ̀ òtún Ifẹ̀, ó ń dàrú, òtún àjíire ẹ ilẹ̀ Yorùbá. Almoruf àtàwọn ọmọ ẹ̀wẹ̀ wọ́n dalẹ̀, wọ́n ń dàrú. A dẹ̀ tún sọ̀rọ̀, a tún correct wọn, a tún advice bàbá wa Ọ̀wọ́ Adé ẹ, a tún wọ́n, a tún advice Almoruf, kò gbọ́. A tún wọ́n ẹ̀, ó fàjà, ó náà máa block YouTube wa. Ó dẹ̀ block ẹ̀. Bẹ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọwọ́ ọmọdé ló lè gbà, ó lè gba tinú ọmọ tinú ẹ̀. A lè gba tọwọ́ ọmọdé ni, a lè gba tinú ẹ̀. Èmi ti fi ẹjọ́ ẹ̀, mo ti fi sun highest authority pé kó máa bá mi fa aṣọ àpọ́nlé ara ẹ̀ ya díẹ̀ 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 fọ́dún 2. Àánú àwọn ọmọ àtàwọn aya ló ń ṣe mí, tó dà pé ìyàwó gidi ló fẹ́ ẹ́. Wọ́n á dẹ̀ ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní gbọ́ ẹ́. Àmúkáwí ó bẹ̀rẹ̀ sí ta síta ní Ọlọ́run. Ó mọ̀ pé gúnugún ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí, ó ṣe ta ní Ọlọ́run, igúnnugún pa lórí. Àkànàmọ̀gbò ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí, ó ṣe ta ní Ọlọ́run, ó yọ gẹ̀gẹ́ lọ́rùn. Ilá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí, ó ṣe ta ní Ọlọ́run, ilá kú. Ó má jẹ́ kó èmi ò mi ọ̀rọ̀ Yorùbá mo ń sọ, mi pọ̀fọ̀ o. Ọmọ Yorùbá ni mí, mi pọ̀fọ̀. Kristẹni lèmi, àmọ́ Christianity tèmi kò ní pé kí n gbàgbé orísun mi, torí kò sí bí màá ṣe jẹ́ Christianity, bí màá ṣe jẹ́ Christian tó, tí màá dé ilẹ̀ Israel nísìnyí, tí wọ́n á fún mi bí citizenship, mi ṣe sá lọ sílẹ̀ Israel. Ìwọ gan Almoruf gan tó jẹ́ mùsùlùmí, kò sí kó kéwú, kó forí gbálẹ̀, kí kókó yọ lórí ẹ̀, kó dúdú bíi èédú Woody Hill, èédú tó ń wà ní Woody Hill. Kó dé Mecca, kó dé Mecca, wọn ò lè fún ẹ, wọn ò lè fún Mecca, Saudi Arabia, wọn ò ní fún ẹ ní citizenship ẹ. So kí la wá ń bára wa jà fún? Ẹ jẹ́ ká fọpọlọ wa ṣe. Bíbélì Hosea 4:6, ó ní àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀ ẹ. Àti Christian àti Muslim àti Yorùbá, ẹ ṣe ẹ̀sìn yìí. Ẹ má yẹ ká máa fi ẹ̀sìn, ká máa fi influence nǹkan, ká máa fi domi àlàáfíà rú, ká máa fi ṣègbè lẹ́yìn ẹnìkan ẹ. Kò dáa ẹ, kò dáa ẹ. Gbogbo wa la mọ̀ pé àwọn tó ń dalẹ̀ ilẹ̀ Yorùbá rú báyìí nísìn, àwọn mùsùlùmí ni. Mélòó la fẹ́ kà? Ṣé Malam Yusuf la fẹ́ sọ ni? Ustaz Jamiu Adégúnwà ni? Ṣé Mufti Ìwó ni? Ṣé Tọ́líàt Ayélára ni? Tọ́líàt Ayélára yẹn ló tẹ̀ ń sọ ní ìsìn tó ní pé tán bá fẹ́ kírun àbí tán bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ àwẹ̀ láìpẹ́ yìí, tán bá ti fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, Sultan of Sokoto, Sultan of Sokoto, Sultan of Sokoto, ó ní Sultan of Sokoto nìkan ló lẹ́tọ̀ọ́ láti kéde fún wọn kán tó bẹ̀rẹ̀ àwẹ̀ àti tó máa parí àwẹ̀, pé ẹni tó bá kéde ẹ̀ tí ì ṣe Sultan of Sokoto, ò bá jẹ́ kínní nílẹ̀ Yorùbá, kó ṣe kínní kan tó yẹ kankan pa ẹni. Ó ní òfin Sharia ni.
Ó ní òfin Sharia ni. Ó ní ó wà nù hadith ẹ jẹ́ ń wo ná. Ó dà pé mo hadith wo mo kọ́ kíní yẹn lẹ̀, hadith tí Tọ́lé àti Ayílára, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sì ń sọ pé ọmọ àlè ni ẹ́, àwọn ọmọ Ayílára sì ń sọ pé ọmọ àlè ni ẹ́, pé ìwọ kọ́ ni kíní Chief Imam Ògbómọ̀ṣọ́ tọ́ sí. Wọ́n sì sọ pé ó dẹ̀ ń wo ọmọ àlè lóòótọ́. Tó bá ń pèèyàn lọ́mọ àlè, tó bá ń wo ọmọ ọkọ, ọmọ ọkọ làwọn èèyàn máa pè náà. Tó máa ń pèèyàn lọ́mọ ọkọ, tó bá ń wo ọmọ àlè, ọmọ àlè náà máa pè. Wọ́n ń pe Tọ́lé àti Ayílára, àwọn ọmọ Ayílára gangan gangan gangan, wọ́n ń pè ní ọmọ àlè. Ó dẹ̀ ń wo ọmọ àlè lóòótọ́. Kí àáfàá máa, kí chief imam máa sọ lórí mímbàrí, kó máa sọ wípé ẹni tó bá kéde ààwẹ̀ láì ṣe Sultan of Sokoto, pé ẹ̀sìn Islam ó ní kan pa. Òótọ́ ló sọ, òótọ́. Tá a bá ń sọ̀rọ̀ sáwọn ẹjẹ, kí ló tẹ̀ sọ? Ó ní Sahih Muslim hadith 1853, Sahih Muslim hadith 1853, ó ní kan pa wọ́n ni. So ó ní Sultan of Sokoto Fúlàní. Ah! Yorùbá ti sọ nǹkan nù o. Ọlọ́run fẹ́ wa, Ọlọ́run fún wa ní ògo, ògo tọ́lọ́run ò fẹ́ anybody rí nílé ayé. Ọlọ́run fà wá ọmọ òtún Ifẹ̀. Tẹ́ bá ń gbọ́ Ifẹ̀ òye, ibi ojúmọ́ gbé tí ń mọ́ wá, òótọ́ ni. Ó pẹ́ tí mo ti ń gbọ́ òkúta jíó, òkúta jíó, òkúta jíó. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ kí ọ̀nà bòmíì tún nìyẹn. Ọjà Ìgbòmẹkùn, the first international world, the first ever world international trade ní gbogbo àgbáyé, ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Òtún Ifẹ̀ ni. Ọjà Ìgbòmẹkùn, wọ́n wá láti Egypt, àwọn ará Róòmù náà, gbogbo wọn, wọ́n rányàn wá, wọ́n ń gbọ́n pa ẹ̀. Àwọn ará Lárúbáwá, gbogbo ẹ̀, wọ́n wá ń ra àwọn iyùn idẹ, kíní kan, gbogbo ẹ̀, àwọn ornament, àwọn kíní, àwọn èso tí ò lè. Ah, kàbíyèsí! Ah, Yorùbá ti sọ nǹkan nu o. The first ever world international market trade fair, irú èyí táwọn Chinese máa ń ṣe ní Guangzhou, tó máa ń pè ní Canton Trade Fair. Ilẹ̀ Òtún Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Òun dà lóde òní? Wọ́n ti parẹ́. Àwọn olókun sàn ní ajé ńkọ́, tó lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀, gbogbo ẹ̀, ah, wọ́n ti pa gbogbo ẹ̀ rẹ́. Àwọn òyìnbó yẹn ti pa, wọ́n ti pa àwọn òyìnbó, àwọn Róòmù o, àtàwọn Lárúbáwá o, wọ́n ti pa gbogbo iyì cultural heritage wa, wọ́n ti parẹ́ ẹ́. Wọ́n parẹ́ tán, wá gbórúkọ burúkú fún wa, Áfíríkà, Áfírí nínú ìkà ẹ́, tó dẹ̀ pé Akebulan, ilẹ̀ ibi ojúmọ́ gbé ti mọ́ wá, the land of mother, the land of mankind, the mother of mankind, eh? The land of fruit, the land of prosperity, the mother of mankind, Akebulan, Akebulan, eh? Wọ́n pa ti eh? Ah! Látún wá rí àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè yẹn, àṣẹ́kùbọ̀ wọn sì wà nínú wa dòní olónìí ẹ́. Làlùmọ̀rúfù ń jáde tó ń sọ gbangba. Ta ni Ọlọ́run tó tiẹ̀ ń bú ní ìsìn gan pàápàá? Ṣé ọmọ yẹn ò ní làákà ìjọ ẹ lọ ni? Ó gbọ́n ju ẹ lọ náà. Ṣé wàá da kọ́ ọmọ 40 years kó tún lọ́pọ̀ lọ́jọ́ ọmọ 60 years ẹ́? Wò bí Ta ni Ọlọ́run ṣe ń ṣètò ẹ̀, bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe. Oníṣẹ̀ṣe ni Ta ni Ọlọ́run. Ẹ pé Ta ni Ọlọ́run, ẹni bá bẹ ẹ gbé fídíò mi kẹ́ bèrè lọ́wọ́ ẹ pé sórí mi, bóyá mo lè gbórúkọ ẹ rí o, torí Ìbàdàn, èmi náà mo gbé Ìbàdàn dáadáa, mo dẹ̀ mọ, mo mọ ọ̀rẹ́, mo lọ́rẹ́, mo lẹ́nìkan tó ń pè ní Súpọ̀tọ̀ bẹ́ẹ̀, kì í ṣe Ta ni Ọlọ́run. Mo mọ ẹnìkan tó ń pè ní Súpọ̀tọ̀, kì í ṣe Ta ni Ọlọ́run. Láyé ìgbà tá a máa ṣe fàájì, èmi àti Súpọ̀tọ̀ tá a máa jókòó, tá a máa ṣe kínní, ọ̀rọ̀ bòmí nìyẹn. So kì í ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ kínní pé kínní ká máa fi balẹ̀ wa jẹ́. Gbogbo alámọ̀ pé ẹ̀yin mùsùlùmí lẹ̀ ń da Nàìjíríà rú. Al-Qaeda mùsùlùmí, ISWAP mùsùlùmí, Jama Islam àbí kínní kan mùsùlùmí, Boko Haram mùsùlùmí, terrorist mùsùlùmí, Tọ́lé àti Ayélára mùsùlùmí, Mufti Ìwó mùsùlùmí, Olúwo of Ìwó mùsùlùmí. Bàtẹ̀ bóyá pé ìyẹn ó yàbàrá, ó àsáwọ̀ dó. Ẹ jẹ́ fìyẹn pamọ́. Ẹ wo gbogbo wọn bẹ́ẹ̀. Jamiu Adégúnwà, Ustaz Jamiu Adégúnwà, tó ń da íńtánẹ́ẹ̀tì, tó ń dá ìjà ẹ̀sìn sílẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì nílẹ̀ Yorùbá, mùsùlùmí.
Ẹ níbi ká pé Jésù Kristi lólè alágbàdo, olè oníkẹ́tẹ́kẹ́tẹ́, ẹ Jésù Kristi ẹ ó ń bá kínní àwọn olówó àǹdí ẹ̀. Malam Yusuf Adépọ̀jù, mùsùlùmí. Ká mú Bíbélì ká tọ̀nà orí ẹ̀ papọ̀, káwọn yẹn máa kí Allahu Akbar, mùsùlùmí. Ká múgi, ká máa fọmọ́ àwọn ọmọ làkejì lórí, ká máa pa wọ́n, ká máa kí Allahu Akbar, àwọn wo ni? Mùsùlùmí. Ká máa dúrúbù èèyàn lọ́rùn báyìí, mùsùlùmí. Ẹ jẹ́ ń stop yẹn ṣá. Ní tí mo fẹ́ fàyọ ni pé ẹ̀yin mùsùlùmí Ọ̀yọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, àsìkò ikọ́ ló yẹ ká máa bára wa jà. Ẹ ṣebí mùsùlùmí náà ni bàbá wa Rasheed Ládọjà Olúbàdàn. Ẹ wo báwọn Christian ṣe support bàbá náà. Ẹ lè rí Christian kankan kó gbógun ti ọba. Àwọn mùsùlùmí náà la máa bá ń bẹ̀. Kó bá jẹ kó jẹ́ mùsùlùmí, Christian á support ẹ̀. Kó bá jẹ kó jẹ́ oníṣẹ̀ṣe, Christian á support ẹ̀. Kó bá jẹ kó jẹ́ Christian, Christian á support ẹ̀. Kó bá jẹ kó jẹ́ mùsùlùmí, oníṣẹ̀ṣe á support ẹ̀. Kó bá jẹ kó jẹ́ Christian, oníṣẹ̀ṣe á support ẹ̀. Kó bá jẹ kó jẹ́ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe á support ẹ̀. Kó bá jẹ kó jẹ́ mùsùlùmí, àwọn mùsùlùmí máa takò. Kó bá jẹ kó jẹ́ oníṣẹ̀ṣe, ẹ sorry, kó bá jẹ kó jẹ́ Kristẹni, àwọn mùsùlùmí máa takò. Kó bá jẹ kó jẹ́ oníṣẹ̀ṣe, àwọn mùsùlùmí máa ṣàgbógun tì ní. Ẹ bẹ́lẹ́gùn ṣe egún ẹ̀jẹ̀ jẹ́ báyìí, wọ́n á lọ kọlu. Ṣe báwọn náà ló ń da ẹwù nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀yọ́ báyìí? Ẹwù nǹkan, gbogbo ìtàn tí ò yẹ ká máa gbọ́ bí bàbá bàbá ṣe gbogbo ẹ̀ náà ti ń bá yín tú jáde nísìn. Ẹ àfi bí èdì kò tiẹ̀ yéèyàn. Aláàfin bàbá wa Àtàndá, àwọn náà tún ń sọ gbogbo nǹkan tó ń sọ bọ́n ṣe yọ Ládọjà torí chairmanship ọba, chairmanship kìíní tán ní kó máa rotate. Ẹ wọ́n yọ Ládọjà tó yẹ pé àwọn bàbá náà ló profile kìíní, àwọn náà ló sọ, àwọn náà ló bẹ̀rẹ̀ o. Ẹ wọ́n yọ bàbá Ládọjà, wọ́n gbá kálà sí ìgbìmọ̀ ìmọ̀ràn ọ̀tẹ̀ pẹ̀lú àwọn bàbá Ọbásanjọ́, gbogbo wọn báyẹn, bàbá Adédùbú. Ẹ Adédùbú náà mùsùlùmí ni. Àwọn kan tẹ̀ ní wọ́n ríran nísìnyí pé wọ́n rí bàbá tó ń la òkú, tó ń fi àáké la òkúta ní Jànámọ̀ àbíbo. Ẹ wo gbogbo àwọn onímọ́tò tó ń da tọ́ọ̀gì, àwọn tọ́ọ̀gì onímọ́tò, gbogbo wọn, auxiliary lẹ fẹ́ sọ ni o, mùsùlùmí ni. Eléwé ọmọ, mùsùlùmí ni. Gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Dé gáràjì, àwọn ọmọ tọ́ọ̀gì tẹ máa bá ń bẹ̀ náà, àwọn mùsùlùmí ni. Kí ló dé? Báyìí kọ́ làwa ṣe bá ẹ̀sìn yìí náà. Ẹ mùsùlùmí wà ní family mi. Àní ìyá mi ọmọ Abẹ́òkúta ni. Ẹ ọmọ Abẹ́òkúta ni. Bàbá ẹ̀, oko wọn, oko ọba Ìmàle, ọba Ìmàle, kọ́ máa pa abúlé ní abúlé ọba Ìmàle. Ṣé Christian, ṣé abúlé ọba Christian náà sọ, àbá abúlé ọba oníṣẹ̀ṣe, abúlé ọba Ìmàle? Ẹ kí ni mo fẹ́ máa tako Islam fún? Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ẹ̀yin náà lè máa ní kò nínú, ó wà ní Quran pé kò sí ìjẹni nípa nínú ẹ̀sìn, nínú Islam. Ẹ̀yin náà lẹ́tún máa sọ pé ẹ kógun tì wọ́n, ẹ pa wọ́n. Ẹ Sura 8:12, ẹ pa wọ́n, ẹ fìtìnà tì wọ́n. Ẹ Sura 9:29, ẹ pa wọ́n, àwọn Kìrìsìtẹ́nì, ẹ pa wọ́n. Ẹ Sahih Muslim 1767a, ẹ gbógun tì wọ́n, àwọn Jews àtàwọn Christian. Ẹ ṣé Sahih Muslim ni àbí Sahih Bukhari gan? Ìkan náà tún wà, Sahih Bukhari bóyá 215 ni àbí Sahih Muslim. Tó bá jẹ́ ń bẹ̀rẹ̀ lọ́ máa wá. Ẹ̀sìn yẹn gan tí ẹ wùyàn mọ́, kò tí yan ní interest níbẹ̀. Ẹ ẹ̀yin náà lè máa bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń bẹ̀sìn Christianity jẹ́ tó ìgàn wọn ló jẹ́ káà náà tún máa ní interest nínú ẹ̀sìn Christianity. Òun náà yẹ káà náà tún máa mọ wá ẹ̀gbin tó wà nínú ẹ̀sìn yín. Làwa ń rí i pé ẹ̀yin gan-an ni yàmàyàmá pọ̀ jù nínú ẹ̀sìn yín. Ẹ ànábì yín, ànábì Muhammad, ó fẹ́ ọmọ ọdún 6, ó bẹ̀rẹ̀ sí bá a sùn lọ́mọ ọdún 9. Òun náà ló pa Kìnánà tó gbàyàwó ẹ̀, Safiat. Ẹ Safia ibi ni Uyai àbí ibi Uyai kan náà ń pè ní, ẹ tó pa Kìnánà, ẹni tó wà in charge of synagogue àwọn ọmọ Jew tó wà ní in charge of treasury. Ẹ Ànábì pa ànábì tó ja ogun fọ́dún 10, ogun 88 88 wars fọ́dún 10. Kí la fẹ́ máa sọ ẹ́? Ṣé ká máa tún yẹn jáde? Ẹ̀yin náà lẹ fà á títí tí wọ́n fi ń tú ìtàn Ọ̀yọ́ jáde, táwa ń gbọ́ ogun kan, tó tún play record, tó ń play video fún wa, tá à ń gbọ́ ní tí babaláàfin àná, baba Lámídì, ní tó ń ṣe, bọ́n ṣe balẹ̀ jẹ́, tó ń bayé jẹ́. Ẹ́ wọ́n yọ Ládọjà, wọ́n yọ, wọ́n gbá kálà sí, wọ́n tún gbógun ti Akálà náà nígbà tákálà náà tún ṣe tiwọn, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Kí ló tàbí Fọlájiyọ̀? Ẹ̀yin Ọ̀yọ́ yìí náà ni. Ẹ̀yin náà lẹ tú àṣírí gbogbo síta báyìí, lẹ tó wá jẹ́ kán tó máa pàtàn pé ilẹ̀ tọ́yọ́ wà gan lóde òní, pé kì í ṣe ilẹ̀ Ọ̀yọ́ gan lónìí, pé Ògbómọ̀ṣọ́ lónìí, Ìbàdàn ló ń protect wọn àti Ògbómọ̀ṣọ́, gbogbo igun east náà, gbogbo oríṣiríṣi ibi tó ní wọn àti Ẹdẹ tó ń gbé kán máa protect Àtìbà. Ẹ̀yin náà lẹ jẹ́ kán tó máa tú àṣírí pé Àtùbà agbésùnmọ̀mí ni. Òótọ́ ni. It's just like ẹni tí Ṣọ̀ún Ògúnlọlá tó pa, Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹlẹ́mọ̀ṣọ́ agbésùnmọ̀mí ni, ìbẹ̀tẹ̀ ṣọ́ ni ìbẹ̀tẹ̀ òun náà, ìbẹ̀tẹ̀ agbésùnmọ̀mí ni, bandit lòun náà. Àwọn, oh God, eh? So gbogbo ẹ̀ náà la wá ń gbọ́ nísìnyí, tán bẹ̀ ti sọ story yẹn nísìnyí, tán bẹ̀ ti sọ story yẹn nísìnyí, tán bẹ̀ ti sọ story yẹn, tán bẹ̀ ti tú àṣírí Ọ̀yọ́, àṣírí Ọ̀yọ́, táwa rí i pé ìwà ìbàjẹ́ Ọ̀yọ́ tán ti ṣe sẹ́yìn, ó ti pẹ́, a ti ń gbọ́ náà bẹ̀tà náà àyè tá a mọ̀, a kì í sọ síta. Báwo la ṣe máa máa sọ lójú àwọn ọmọ, àwọn ọ̀rẹ́ wa tó jẹ́ ọmọ Ọ̀yọ́ ẹ́, tá a dẹ̀ jẹ́ Yorùbá kan náà bẹ̀tẹ̀? Ẹ̀yin Almoruf náà lẹ kọ́sẹ̀ nísìnyí. Almoruf náà ló kọ́sẹ̀. Amúkáwí ó bẹ̀rẹ̀ sí bú Tani Ọlọ́run pé Tani Ọlọ́run ẹ kínní kan wàá gbé lọ, wàá gbé lọ, ó ṣe show fún Tani Ọlọ́run ńgbà tán mo gbẹ́nu dákẹ́. Show tó ṣe fún Tani Ọlọ́run kò tó ètè mi ṣe fún Tani Ọlọ́run ńgbà tán mú Tani Ọlọ́run. Èmi ṣe tó show fún Tani, tí n bá ṣí YouTube mi, bóyá màá ṣì rí kinní yẹn gan pàápàá, kọ́lọ́n jẹ́ kó open show tí mo ṣe fún, tí mo ṣe hashtag, èmi mo bẹ̀rẹ̀, èmi gangan, èmi tẹ̀ ń wò ni mo bẹ̀rẹ̀ #FreeTaniOlọ́run now. Èmi mo bẹ̀rẹ̀, èmi mo bẹ̀rẹ̀. The first video tí máa ṣe, tí máa kọ́ ṣe báyìí, tí mo send ẹ̀ sí, tí mo share káàkiri lórí Facebook, mo share sórí AAC, Africa Action Congress, Ọmọyẹlé Sowore, torí ìgbà yẹn gbogbo ẹ̀ ń bọ́ gbogbo yẹn lórí gbogbo politics kìíní kan gbogbo ẹ̀. Èmi tẹ̀ rò pé admin yẹn ò ní approve ẹ̀, admin yẹn approve ẹ̀ báyìí. Kílẹ̀ tó ṣú tí mo kàn ní kí n lọ wo fídíò, torí mo ṣe fídíò yẹn láàárọ̀ báyìí, mo dẹ̀ lọ bíṣẹ́. I was in China tí mo ti ṣe fídíò yẹn fún Tani Olohun. China, ìlú olórìṣà, ìlú olórìṣà, gbogbo micro, má jẹ́ n sọ̀rọ̀ lọ́bẹ̀. Tí mo ṣe fídíò yẹn, fídíò yẹn go viral. Every day mo ń ṣe fídíò. Lára fídíò tí mo ṣe fún Tani Olohun, tí mo fi sọrí Tani Olohun àti bí Labib Lagbaji bó ṣe ń búwọ́ Professor Wọlé Ṣóyínká lórí ọ̀rọ̀ Tani Olohun, pé àtàwọn ìyá ọlọ́ṣun gbogbo ẹ̀yẹn, pé tán fi gbé Tani Olohun gbà yẹn, àtàwọn ìyá ọlọ́ṣun tán fi tó wàhálà ìṣẹ̀lẹ̀, tán fi sọ pé tí Professor Wọlé Ṣóyínká fi sọ wípé Nigeria is a secular country, everybody has the right to practice his own religion. Tí Labib Lagbaji tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síta bàbá wa Wọlé Ṣóyínká, tó ní bàbá wa Wọlé Ṣóyínká pé orí ọ̀tá wọn ò pé, pé ó dà pé ó yẹ kán gbé wọn lọ sí, wọ́n ti kàwé jù, ó yẹ kán gbé wọn lọ sí psychiatric hospital. Psychiatric, kò tí ẹ̀ mọ ìbò yẹn pè, ó ní psychiatric hospital. Èmi ṣe fídíò yẹn tí mo tún sọ̀rọ̀, tí mo tún analyse, tí mo bẹ president, tí mo bẹ àwọn èèyàn pé kán jọ, kán bá dá sí, kán rí lítà. Zimama gbé fídíò yẹn. Ó ní lady kan tó ń pè ní Zimama, èmi gan mọ̀. Shirt yellow báyìí mo wọ̀, wọ́n design ní àyà ẹ̀ báyìí. I was in China then. Zimama gbé fídíò yẹn under, kò pé a day, kò pé 24 hours, kò tí tó 24 hours, fídíò yẹn ti go viral, 6,000 people ti wò ó. Ẹ má pariwo, mò ń ṣe, ẹ má pariwo ń bẹ̀ yẹn o, mò ń ṣe nǹkan lọ́wọ́ o. Sorry, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ Zimama gbé fídíò mi yẹn, ó tún dá lé Tani Olohun náà. About 6,000 people ló wò ó, viewer nígbà yẹn. Èmi gan tí mo ṣe fídíò, bí ilé ayé ṣe rí nìyẹn. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó tiẹ̀ jẹ́ káyé tún gbọ́. Lalmoruf wa ń sọ pé kìíní, ìwọ nìkan kọ́. Èmi gbé bí ó ní nǹkan tí mo rí tí mo fi support Tani Olohun gbà yẹn. Number one, yamayama ìjà ìbílẹ̀ ń jà. Ẹ̀yin lẹ kọ́kọ́, ẹ̀yin lẹ máa máa jó Bíbélì, lẹ máa máa dorí Bíbélì kodò, ẹ máa ní ẹ ti gba Islam, ẹ máa gba kinní kan. Ẹ̀yin lẹ máa jó ẹ̀kọ́ eégún, lẹ máa jó gbogbo ẹ̀. Tán bá jó Quran, ẹ máa máa bínú, ẹ máa fọlọ́pàá threatening, ẹ máa lọ agbára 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 Muslim látòkè wá.
Gẹ́gẹ́ bí Muslim ní president wa. Nigeria is running an Islamic country now, Islamic government. Òun náà ló lead sí terrorist government. Ṣe bẹ́ẹ̀ rí nísìnyí báyìí? Muslim Muslim ticket. Bàbá Tinubu dẹ̀ fẹ́ ṣe dáadáa bẹ̀, wọ́n ò ní jẹ́ kán ṣe. Àyàfi tí bàbá Tinubu bá díjú tán, kó fi wèrè ṣe wèrè, kó fi wèrè wó wèrè, kó gbé kó léjú pa. Tó rọrọ àwọn wèrè yìí, ọ̀rọ̀ wọn ò gbójú bọ̀rọ̀. Àwọn Fúlàní, ẹ wo gbogbo ẹ tí ẹ ń dùn mí tí ẹ mọ. I don't know what it, because gbogbo ẹ a ti ń gbìyànjú gbìyànjú pé kó má bàjẹ́, kó má bàjẹ́, but ó wá dàbí ẹgbìnrin ọ̀tẹ̀. Bá ti ń pa náà kan nìkan tún rú, bá ti ń jẹ èkuru kó tán láwo, bẹ́ẹ̀ náà ni àwọn kan tún gbọ̀nwọ́ ẹ̀ sí bẹ́ẹ̀. Nǹkan tó yé mi ni pé ìkòkò onígbẹ̀yìn kó gbomi, kó gba ṣọṣọ, kó tún gbani tó ń tẹ̀. Ìkan máa irin máa kọrin, ìkan máa tẹ̀ fún kan. Mo dẹ̀ mọ̀ wípé òtítọ́ òun ló máa lékè irọ́ ẹ́. So n tí mo fẹ́ sọ ò pọ̀. Mi mo ti sọ nǹkan, sorry, nǹkan tí mo fẹ́ sọ ó sì kù bẹ́ẹ̀, torí pé mo ti ṣe ìlérí pé mi ì fẹ́ kí fídíò yẹn pẹ́ kó pọ̀ jù. Máa stop báyìí ná, máa stop. Àìsọ̀rọ̀ tán, a máa sọ̀rọ̀ ṣẹ́kù ni. Bẹ́ẹ̀ ni a dẹ̀ nítorí àwíjàre kí gbogbo ìtọ́kù tán lẹ́nu. I spent about 41 minutes now. It's far too much. Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ọba mímọ́, á yé yín ju bí mo ṣe sọ lọ. Èmi ò mọ̀ sọ. Ẹ bá mi fi òye Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mọ̀ gbọ́. Ọgbọ́n àti òye Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mọ̀ gbọ́. Ẹ wọn ò fẹ́ ká máa sọ̀rọ̀, ìjọba ò fẹ́ ká sọ̀rọ̀. Ẹ Almoruf ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síta ni Ọlọ́run pé òun máa ṣe. Kí ló fẹ́ ṣe fún Tani Ọlọ́run? Mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀, mẹ́tàlá ẹ̀ kò tó bẹ́ẹ̀. In tí mo rí lórí Tani Ọlọ́run kó tó di pé wọ́n fi Tani Ọlọ́run sílẹ̀, èmi ti ṣe fídíò tí mo ní mo rí pé wọ́n fi Tani Ọlọ́run sílẹ̀ lẹ́yìn ìgbà tá a ti jà fún jà fún jà fún. Mo ṣe fídíò, mo ní mo rí ìran, mo rí àlá. Àlá tí mo lá, mo rí pé wọn ò fẹ́ fi Tani Ọlọ́run lẹ̀. Làwọn student, àwọn ọmọ poly, àwọn ọmọ yunifásitì, àwọn ìyálọ́jà, àwọn àgbà, àwọn ìyá ìyá, wọn bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí protest, nǹkan bàjẹ́ gan. Mò ń gbàdúrà pé kọ́lọ́n máa yẹ kó ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, mo tún wá lálàá again, mo tún rí pé wọ́n tún fi Tani Ọlọ́run sílẹ̀. Gẹ́gẹ́ tí wọ́n ṣe fi Tani Ọlọ́run sílẹ̀, làwọn Ìlọrin wọ́n dé pẹ̀lú ètekéte wọn. Wọ́n lọ kó àwọn kan, wọ́n lọ arrange àwọn kan, wọ́n ní oníròyìn ni wọ́n, wọ́n ní pé oníròyìn ni wọ́n. Wọ́n wá ní pé kí Tani Ọlọ́run kó máa bọ̀, pé kó wá grant interview. Meanwhile, wọ́n ṣe nínú ìran ni o, nínú àlá, wọ́n ṣe fi Tani Ọlọ́run sílẹ̀ tán, wọ́n gbé Tani Ọlọ́run gun ẹṣin. Ẹṣin yẹn fine. Tani Ọlọ́run wá wọ aṣọ white, ó wá fi pàkájà báyìí láti bíbáyìí dé bíbáyìí. Aṣọ white, ó fi pàkájà, ó wá jókòó lórí ẹṣin. Àwọn yẹn wọ́n á hail ẹ̀, wọ́n hail ẹ̀ Tani Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwọn tí àwọn Ìlọrin lọ tán lọ tán lọ tán lọ tán lọ tán lọ tán lọ fi ọgbọ́n ẹ̀wẹ́ kó wá pé kán wá interview Tani Ọlọ́run kó ba lè tún gbé. Wọ́n wá wá, wọ́n wá bá Tani Ọlọ́run, wọ́n wá ń bá Tani Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹṣin. Bí Tani Ọlọ́run ṣe wà lórí ẹṣin, àwọn wà ńlẹ̀ńlẹ̀. Wọ́n wá sọ fún Tani Ọlọ́run, wọ́n ní, "Tani Ọlọ́run, sọ̀kalẹ̀ wá, sọ̀kalẹ̀ wá. We are journalists. We just want to grant you an interview. We want you to share your experience in the prison, in detention and everything that transpired. We want you to share your experience with us." Wọ́n ṣe sọ fún Tani Ọlọ́run nìyẹn. Wọ́n ẹ wá mọ̀ nǹkan, wọ́n wá ní kí Tani Ọlọ́run máa bọ̀, pé kán lọ sí inú conference room, kán lọ ṣe interview, pé conference room yẹn wà ní other side. Wọ́n wá ní kí Tani Ọlọ́run máa bọ̀, pé kó bọ́lẹ̀ lórí ẹṣin, kó wá bọ́ sínú márúwá. Márúwá yẹn kò jọ pé wọ́n ti panel beat ẹ̀, panel beat ẹ̀, panel beat ẹ̀, panel beat ẹ̀, ó ti gbá kínní, wọ́n ti gbá, wọ́n ti gbá, ó ti l'accident. Wọ́n wá gbé márúwá yẹn, wọ́n wá kun colour márúwá yẹn ní green, white, green, green, white, green. Márúwá tó yẹ pé ó ti di àlòkù, tó yẹ pé wọ́n kọ̀ body fill ẹ̀, wọ́n panel beat ẹ̀, wọ́n wá kùn ní wọ́n ṣe ní ṣàgbẹ̀ lójú yọ̀yọ̀. Wọ́n wá sọ fún Tani Ọlọ́run pé kó bọ́lẹ̀ lórí ẹṣin yẹn, pé kó bọ́lẹ̀ lórí ẹṣin, kó máa bọ̀, kó wá wọ márúwá kan fi gbé lọ sí ibi tí ó máa lọ. Èmi wá sọ fún Tani Ọlọ́run pé, "Tani Ọlọ́run, má bọ́lẹ̀ o. Tani Ọlọ́run, má bọ́lẹ̀ o. Tani Ọlọ́run, má bọ́lẹ̀ o. Jésù, Jésù, Ọlọ́run bá jọ, má jẹ́ kí Tani Ọlọ́run bọ́lẹ̀." Ìyẹn mo sọ tí mo fi tají. Kẹ́ bá mọ̀ pé Ọlọ́run la Nàìjíríà kọjá, kò sí ẹni tí Ọlọ́run ò lè lò. Ọlọ́run ọba tó yẹ pọ̀ bá ṣe yú ẹ̀ṣẹ̀ yúwùn ni. Sẹ́yìn ò tí ì rí ẹni tó yẹ pé ẹ̀ tí ì rí ẹni tó yẹ pé láti secondary school ló ti di SU? Èmi ti rí rí dáadáa SU Adé University, SU ní sister yìí tó fi jáde táwọn èèyàn respect ẹ̀ gan. Àǹtí Mary kò rọ́mọ bí kó tó bímọ, kó tó bímọ, àdúrà tán lé aládùúrà. Ẹni tá a dẹ̀ ń pè ní ajá ìgboro, ajá ìgboro ní school, tá a ti mọ̀ pé ajá ìgboro, pé àǹfààní àdúgbò, Kí lorúkọ tá a máa ń pè Anífowóṣe àbí kì í ṣe orúkọ ẹ̀ lánífowóṣe o. Ó ní orúkọ kan tá a máa fi ń kì í, tá a máa fi ń kì í pé a ní kinní kan fi ṣe kinní kan. Mo ti gbàgbé orúkọ yẹn, àǹfààní àdúgbò kinní kan. Ẹ lady yìí, ó ṣe wedding tán báyìí, ó bímọ kìíní, ó bímọ, kò pẹ́ ó tún bímọ kejì, kò pẹ́ ó tún bímọ ọmọ méje. Perfection tó jẹ́ perfection. Ẹ wo Ọlọ́run ọba mímọ́, ẹ wo ṣe Ọlọ́run ọba mímọ́. Ibẹ̀ yẹn ló yẹ ká ti máa fúnra wa ní brain, ká mọ̀ wípé bí àwa ṣe ń ronú kọ́ lọ́lọ́run ṣe ń ronú. Ó ti sọ nínú ìwé number, I think number 23 or so, ó ní, "My ways are not your ways and my thoughts are not your thoughts." Eh? Ó ní, as the moon, as the east is far away from the west, so my ways are far from your ways. As the sky is far from the earth, so my thoughts are far from your thoughts. Ẹ àṣé ìwù lọ́lọ́run? Ṣé ta ni Ọlọ́run tó jẹ́ abọ̀rìṣà tàbí ẹlọ́ṣiṣẹ́ oníṣẹ̀ṣe? Ṣé òun ló yẹ kí Ọlọ́run máa fi àlábá yẹn nípa ẹ̀hán èmi tí mo jẹ́ Kìrìsìtẹ́nì? Ẹ wò ó nà ẹ amúkáwí, amúkáwí, amúkáwí. Almoruf bọ́sítà, ó bẹ̀rẹ̀ sọ kàtàkàrà nígboro ẹnu. Ṣèbó ní ojú ta ni Ọlọ́run lọ ni? Àbí ó dẹ̀ ní pé àkọ́bí ọmọ ẹ àti ta ni Ọlọ́run lẹ́gbẹ́? Ṣé tí wò bá gbọ́n, ṣé kò yẹ kọ́mọ ẹ ní làákàyè? Ṣèbó yẹ kọ́mọ ẹ lè advice ẹ wípé, "Ah bàbá, ẹ má ṣe báyìí mọ́ náà, ẹ má ṣe báyìí mọ́, ayé ti kọjá ògbélé ìrẹ́pọ̀ ni ayé kò ṣe." Ẹ wá wo Tani Ọlọ́run, ó tiẹ̀ ó tún pa òwe kan, ó pa òwe kan. Mo gbọ́ fídíò Tani Ọlọ́run lẹ́jọ́ mẹ́ta, ó pa òwe kan fún Almoruf. Tí Almoruf bá ní làákàyè ni, ó yẹ kó lọ dago, kó lọ sun oorun mẹ́ta tí ọmọkùnrin ń sùn, kó lọ dago, kó lọ analyse òwe yẹn. Tani Ọlọ́run ní pé, ó ní pé, ó ní kíni, ó ní ó wà lọ́wá, ó wá, ó wà lọ́fà, ó fà, ó wà nífọ̀nà fọṣù, ó fọ̀nà, ó fọṣù. What's the meaning of that? You have outlived your usefulness. Ṣé kò wá ṣe bẹ́ẹ̀? Òde Yorùbá nation ó bàjẹ́. Olóyè Sunday Igboho, ẹ ṣọ́ra fún Almoruf o, kì í ṣe ẹni tí wọ́n ń súnmọ́ o. Ó lè yí padà o. Kò sẹ́ni tọ́lọ́run ò lè gbà, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò o, kò sẹ́ni tọ́lọ́run Ọlọ́run ọba. Bíbélì tàwa ó sọ fún wa pé ọkàn Ọlọ́run, ọkàn, sorry, àṣìwé òtá sì sọ, ẹ foríjì mi, ọkàn ọba ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó lè, Ọlọ́run ló máa, ó lè yí síbi tó bá wùn. Ọkàn ọba ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run Elédùmarè, òun ló máa ń yí sí, ó lè yí síbi tó bá wùn. So Almoruf lè ronú padà, kó dẹ̀ túmọ̀ ọ̀rọ̀ ẹ̀ pa déédéé náà ni. Á jẹ́ pé nǹkan tó ti sọnù, iyì tó ti sọnù, Ọlọ́run á dá padà fún un. Ṣùgbọ́n tá Almoruf bá continue báyìí, tó ń ti bàbá Aláàfin Ọ̀yọ́ sínú igbó, àwọn alálẹ̀ abèrè lọ́wọ́ Almoruf, Almoruf ó máa ṣiṣẹ́ ní o. Tá Almoruf ò bá lọ gbọ́wọ́ kúrò lórí YouTube mi, tí ò bá release YouTube mi, iyì Almoruf máa parẹ́ díẹ̀díẹ̀ ni o. Ọlọ́run bá ń gbọ́, iyì ẹ̀ máa parẹ́ ni o. Wọn ì bá mi jà o, wọn ì bá mi jà o. Gbogbo àwọn tó ṣẹ̀ mí lọ́jọ́ kìíní àná, ògo ni f'Olúwa lókè ọ̀run. So n tèmi fẹ́ sọ nìyẹn. Òwe tí Tani Ọlọ́run pa fún Almoruf yẹn, tí Almoruf bá gbọ́n ni, ó yẹ kó lọ wo ìtumọ̀ òwe yẹn. Ó wà lọ́wá, ó wà, ó wà lọ́fà, ó fà, ó wà ní ìfọ̀nà fọṣù, ó fọ́nà ò fọṣù, ó wà ní Yorùbá nation, àjàǹfààní ẹ ẹgbẹ́ kí ó dá gbogbo ẹ̀rú. Ó wà ní Nàìjíríà, àwọn ọ̀gbádùn ẹ, ó ń da gbogbo ẹ̀rú. Owó ó súnmọ́ Aláàfin Ọ̀yọ́, ó ń da gbogbo ẹ̀rú, ó da omi àlàáfíà Ọ̀yọ́ rú, omi àlàáfíà Yorùbá rú. Ó tún wà l'Amẹ́ríkà nísìnyí, ó ò sọ̀rọ̀. Wọ́n ń pa àwọn èèyàn, àwọn Fúlàní ń pààyàn, wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní pààyàn ní Ọ̀yọ́, ní Ọ̀yọ́, Old Ọ̀yọ́ National Park. Wọ́n pààyàn márùn-ún bóyá 2 weeks ago. Wọ́n pààyàn. Fúlàní ń gbé sùnmọ̀mí, wọ́n ń pa àwọn èèyàn, ò sọ̀rọ̀. Ó dẹ̀ wà níbẹ̀ yẹn. Ìfọ́nà ìfọṣù ẹ nìyẹn o. Ò fọ́nà ìfọṣù wà níbẹ̀. Ó wá jẹ́ ìtìjú fún Almoruf. Òyìnbó, pásítọ̀ òyìnbó tó wà l'Amẹ́ríkà tó wá tó wà yẹn, pásítọ̀ òyìnbó tó wà l'Amẹ́ríkà tó wà yẹn, òun gan ló wá sí Nàìjíríà tó wá witness pé lóòótọ́ ni pé Christian genocide wà, ibi tí wọ́n ti ń sin àwọn Christian. Pásítọ̀ òyìnbó yẹn wà bẹ́ẹ̀, ó wà bíbá yìí. Jẹ́ kí n wò bóyá màá sáré ṣe kí n kọ́. Mi ì fẹ́ play video yẹn, mi fẹ́ máa play àwọn fídíò ní fídíò unless ó bá di ìkànnràn gidá. Ṣé òun lélẹ́yìí ní jẹun? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Màá sáré wá jáde nísìnyí tí n bá rí pásítọ̀ yẹn. Òyìnbó ní pásítọ̀ yẹn, American pastor, ọmọ young guy.
Kò tó ẹ lọ́jọ́ orí, Almoruf. Amẹ́ríkà lẹ́jọ́ wà, òun wá sílé, ó wá witness, ó wá confirm Christian genocide láti support Trump pé kó gbígbésẹ̀ ìgbésẹ̀ tó dáa láti stop killings. Àmọ́ pé wọ́n ń pa àwọn Muslim náà, wọ́n ń pa ẹni tí ì ṣe ẹ̀sìn kankan o, but Christians are on the receiving end. They are at the receiving end. That is Christian. Òórí yẹn sọ ìjà èyí jù ẹ, èyí ò jù ẹ, ìwọ ò jù mí. Aláàfin kì í ṣẹgbẹ́ Onírìṣà, Aláàfin lọ́ba olórí aládé gbogbo. Ìyẹn ló ń dá sí, tó ń dá lẹ́sẹ̀. Pastor, this is a Christian. Let me see, I think kọ́lọ́n jẹ́ kí n rí kinní yìí o. Tí n bá rí, kò sí problem. Fídíò yẹn, tí n bá rí, ó dà pé mo screen. Ok, òun rèé. Ó dà pé sister wa ló ṣe fídíò yẹn. Òun rèé, Yorùbá Wuyì. Mi ní white. Yorùbá Wuyì, Yorùbá Wuyì yé dára. Yorùbá Wuyì, sorry.
I can't change this. What I can promise you
Òun rèé, fídíò yẹn rèé.
standing for truth than sitting in America while my people are oppressed.
Ibi tí wọ́n ti ń sin àwọn èèyàn lónìí nìyẹn o, àbí 24, níbi tí wọ́n ti ń sin àwọn èèyàn, àwọn tí àwọn terrorist pa, àwọn nìyẹn o.
Everyone in the world knows what's happening.
Àwọn Christian tí àwọn terrorist pa, àwọn nìyẹn o.
Watch. And your own government is feeding off of the blood of your brothers and
Ṣé ti rí? Jẹ́ wo mi mọ̀ bóyá wọ́n gbọ́ nǹkan tí jẹ́ ń yọ kíni kí n fi sí earpiece tí mo lò, jẹ́ ń yọ kí n fi sí.
Brothers and sisters. You have thousands of villages around Nigeria that are gone, extinct, rubble.
Ó ti tó báyìí, mi fẹ́ kí fídíò yẹn pẹ́, mi fẹ́ kó pọ̀ jù, mi fẹ́ kó gùn jù.
In the villages. We're rebuilding the village in Yawata right now.
Eh? Amẹ́ríkà tó wà, Almoruf, Amẹ́ríkà tó wà, ìwọ tó jọmọ Nàìjíríà, tó jọmọ Yorùbá, tó ò lè fọnà, tó ò lè fọṣù délé, tó ò lè dá sí Amẹ́ríkà tó wà, ibẹ̀ náà ni pásítọ̀ yìí wà o.
Bones are still on the
Òun ló wálé, òun ló wálé tó wá sọ, tó wá confirm, ló wá sí Nàìjíríà, ló wá confirm pé lóòótọ́ there is Christian genocide in Nigeria. Wọ́n dẹ̀ sọ àwọn pósí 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 pósí, àwọn tó fẹ́ sin, aláwọn tó tún ti sin, ó wà nílẹ̀. Á kábíyèsí Ọlọ́run yanu. Nàìjíríà ò lè dá mọ́ o, àfi ká pín. Ọlọ́run bá ń gbọ́, àfi ká pín. Ìyẹn náà láti ń sọ tipẹ́. Ó tiẹ̀ tún yà mí lẹ́nu. Ṣé láwọn ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin gan lẹ́yìn, ẹ̀yin ní problem wa, ẹ̀yin lẹ́ ń ṣe báyìí, lẹ́ ń ṣe báyìí, lẹ́ ń ṣe báyìí. Ẹ bẹ́ẹ̀ náà la tún rí Alùmọ̀rúfù ṣe tiẹ̀, àwọn èèyàn ń ṣe tiwọn. Bẹ́ẹ̀ náà la tún rí bàbá kan náà nílẹ̀ nìbàdàn bẹ́ẹ̀ náà, táwọn náà ní iléeṣẹ́ FM, táwọn náà sọ pé, "Please hold on, I'm doing something, don't disturb me, the wait, wait for me, please." Ah. Ẹ bẹ́ẹ̀ náà lára bọ̀dá wa kan náà nìbàdàn, táwọn náà ní FM báyìí, táwọn náà sọ, ẹnu yà mí, ojú ẹnu yà mí nígbà táwọn sọ. Mò ń wo program wọn kan nígbà kan, táwọn àtàwọn panelists wọn tó ń sọ, wọn ní, ah, self actualization ni òun ni the best thing nísìnyí. Nígbà táwọn tí wọ́n ti lọ sókè ọdẹ, wọ́n ti dé kí ni wọ́n pààyàn. It was last year now tọ́nà ti pààyàn, táwọn èèyàn ń dá sí pé àwọn Fúlàní ti lé àwọn èèyàn, gbogbo Kwara ti tú tán, gómìnà gbogbo wọn ìfẹ́ ló dùn wọ́n tán pààyàn. Àwọn panelists orí FM radio yẹn, wọ́n wá sọ pé àti bàbá wa náà tó ní, bọ̀dá wa tó ní, brother wa tó ní FM yẹn náà, àwọn náà wá sọ wípé ẹ self determination ni solution. I think self determination. Ah, ṣe rí mú àwọn mùsùlùmí kan wà tó yẹ pé àwọn àti hypocrisy five and six ni wọ́n. Ẹ̀yin lẹ́nu yín, ìbá ṣe western, I mean, sorry, ìbá ṣe regional kìíní lẹ mean, ìbá ṣe kìíní, kò iṣu òjìnà kò tọ́ sẹ́nu oníbàtà yín, torí ẹ̀yin gan fúnra yín ẹ̀ fìgbà kan kan support Yorùbá nation tàbí Odùduwà nation tàbí Òtù Ifẹ̀ nation tàbí Òtù Ifẹ̀ republic tàbí Òtù Ifẹ̀ nation tàbí United States of Òtù Ifẹ̀. Ẹ̀ fìgbà kan support ẹ̀. Ẹ̀ ok, nísìnyí báyìí, ẹ̀ ń sọ wípé self determination ni solution sí problem Nàìjíríà nísìnyí torí àwọn terrorists. Ẹ̀yin kan náà lẹ́tún ní pé wọ́n ń pè yín pé kẹ́ wá di governor. Ṣé lábẹ́ Yorùbá nation lẹ ti fẹ́ di governor ní àbí lábẹ́ Nàìjíríà ní 2027? Àmọ́ kò yé wa, ibi tẹ̀ ń lọ ò yé wa. Ẹ̀yin lẹ ń sọ pé self, mo gbọ́, èmi rí program bàbá yẹn ni tó sọ pé self determination is the solution. Ó tún wá yà mí lẹ́nu pé àwọn náà ló tún wá sọ pé wọ́n ń pè wọ́n ní ìsìn kan wá di governor. Nàìjíríà ò lè dá mọ́ tá a bá wà papọ̀. I'm telling you, tó bá da, it's just for a period, a short period of time. It's like we are sitting on a time bomb. Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ègún wà lórí Nàìjíríà. Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ìtàjẹ̀sílẹ̀ ó ti pọ̀ jù ní Nàìjíríà.
It's either we have Yoruba nation or Oduduwa nation or Otu Ife nation or Otu Ajire nation or the United States of Otu Ife or Otu Ajire. Kọlọ́mú dọ́mú ìyá ẹ̀gbẹ́ ní tá à ń sọ fún yín nìyẹn. Ẹ tiẹ̀ wá wo Almoruf, mi tiẹ̀ gbọ́ nísìnyí kó tiẹ̀ sọ wípé ẹ jẹ́ tiẹ̀ kúrò lórí ti bọ̀dá FM tí mò ń sọ yẹn. Ẹ wo Almoruf, mi gbọ́ ká Almoruf sọ nípa freedom for Olóyè Sunday Igboho. Èmi ò gbọ́ o, mi ìṣàbòsí o, ó lè máa sọ kí n má gbọ́ bẹ́ẹ̀, mi gbọ́ kó tiẹ̀ sọ pé free Olóyè Sunday Igboho, mi gbọ́, mi gbọ́. Free Sunday Igboho must be free. Àwa gan à ń sọ pé free Sunday Igboho, mo dẹ̀ pé Sunday Igboho dẹ̀ máa gba freedom ẹ̀, ó máa gba freedom bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ yín tá a ti rí Yorùbá nation máa wáyé tàbí Òtún Ifẹ̀ wọ́n máa pín. Ọlọ́run ti fi hàn àwa báyìí, Ọlọ́run ti fi hàn wá bí a ṣe jẹ́lẹ́ṣẹ̀ láti 2017 láti ń pariwo. Ó wà lórí fídíò wa lórí YouTube wa kó tó di pé èyí tá à ń lò ní China, Chinese YouTube tá à ń tí mò ń lò tẹ́lẹ̀ tí mo ti bí Chinese gbé wálẹ̀ torí wọ́n fẹ́ àwọn social media. Èmi ni Yahoo o, èmi ni Facebook o, èmi ni WhatsApp o, èmi ni YouTube o, èmi gbogbo kìíní tí wọ́n nìkan ni, àfi TikTok tí wọ́n nìkan àti YouTube, kí wọ́n ń pè TikTok tí wọ́n nìkan, Yahoo tí wọ́n nìkan lédè wọn ó tán, wọn gbà. Àfi tá a bá máa lo VPN tá a máa fi ń ṣe ń gbà yẹn bẹ́ẹ̀. YouTube èyí tá a tún ṣẹ̀ṣẹ̀ open lẹ́yìn ọdún mélòó kan ni Almoruf tún lọ block ẹ̀ torí pà ń sòótọ́. Bó ṣe block ẹ̀ náà lọ́nà ṣe máa bá mi yọ, ló máa ṣe bá máa fi fa aṣọ ìyá rẹ̀, ló máa fà dànù, ló máa fà dànù, ló máa block nǹkan tó yẹ kó ṣe ẹ́ láǹfààní tó bá lọ jáwọ́. Àyè ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Almoruf, àyè ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Àyè ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Má sọ̀rọ̀ àlùfàǹṣá sọ́ni mọ́, má rin àwọn bàbá wa fín mọ́. Àyè ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Almoruf, òótọ́ mo sọ fún ẹ, owó tí mo ní mo yẹ ẹ yẹn o. Fi Tani Olohun sílẹ̀, má débẹ̀. Kì í ṣe ẹran ẹ. Tani Olohun kì í ṣe ẹran ẹ o, kì í ṣe ẹrù ẹ. Má tẹ̀rí sí i, tó bá tẹ̀rí sí orí ẹ máa pa. Mo sọ fún ẹ nìyẹn. So it is well. Mi ẹ jẹ́ kí n dákẹ́ báyìí náà. Ẹ̀yin èèyàn mi, ẹni tí bá ṣẹ̀ kó foríjì mi. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ ẹ fẹ́ ká máa sọ̀rọ̀ báyìí lórí íńtánẹ̀tì, ẹ bá gbọ́, ẹ dákun, ẹ dáríjì wá, ẹ dáríjì wá. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kan Almoruf lára tó bá lè kan lára, torí pátápátá là ń fọ́jú, kọ̀nàkọ̀nà là ń dẹ́tẹ̀ ojú àfọ̀fọ̀ tó ìdẹ́lẹ̀. A sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ kọ́ lọ́rọ̀ gbọ́, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ní ìpọ́npọ́n bá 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 tó bí bàbá ńlá bàbá bàbá lọ́rọ̀ ó ṣe. Torí ìwọ náà kò sí nǹkan kan tó lè ṣe tó máa ràn wá, torí pé ìwọ náà o ti jẹ, torí o ti jẹ ìwọ̀. Wọn ì sọ̀rọ̀ sọ̀ni, wọn ì bú Ọ̀nìrìṣà, èèwọ̀ ni. Wọn ì bú Ọ̀nìrìṣà. Ẹnu tí ìgbín bá fi bú òrìṣà, ó ń bọ̀ wá fi ẹnu yẹn gbolẹ̀ níwájú òrìṣà ni. Almoruf, ó sì máa déwájú Ọ̀nìrìṣà, wàá fẹnu gbolẹ̀, wàá sì ṣe, wàá sì ṣe o. Mo mọ nǹkan tí mò ń sọ, màá ṣe. Ẹ jẹ́ n dákẹ́ báyìí náà. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹni bá ráyè kó wò, ẹ ṣáà bá ẹ bá ṣé ó bá ṣe dá. It is well. Ẹ jẹ́ n dákẹ́ báyìí náà. Fídíò yìí máa ti lọ bí, ah, èmi gan-an mi mọ̀ pé mò ń sọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn lẹ tọwọ́ bọ̀ mí lẹ́nu, mi ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ o. Àwọn Almoruf yìí ló tọwọ́ bọ̀yàn lẹ́nu o. Mo mọ̀ pé ó máa wá fún mi. Ah, ó lè wá fún mi náà. Ṣé mo care ni? I don't care. Almoruf lè wá fún mi. Ṣe ah, wọn ẹ̀ṣẹ̀ máa wá fún yàn náà. Àwọn àtàwọn ajẹ́ ó lè náà wọn ò mọ̀ nípa fídíò mi tán block, kó máa búra. Tí ò bá mọ̀ nípa ẹ̀, àwọn ẹrú ẹ̀ tó rán síta, àwọn ajá ẹ̀, àwọn náà ló máa ṣe bẹ́ẹ̀. Nǹkan tèmi rí mo sọ. Mo rí pé wọ́n ti blockade notification mi lórí YouTube. Bẹ́ẹ̀ kò sí problem lórí TikTok, aṣèwà ní TikTok, Facebook, gbogbo ẹ̀. Ọlọ́run nígbà tí ṣe pé à ń wowó ń bẹ̀. So èyí tí n bá rántí mo ti sọ, èyí tí mo ti gbàgbé, k'Ọlọ́run jẹ́ kó bá mi jẹ́ kó máa sọ lọ́kàn yín báyẹn. Á tún máa ríra, máa sọ̀rọ̀. Ire o. Ó dàbọ̀, ẹ ṣé o.